Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Sweet.
It's Young to the Big Guinness.
Ah, boy. What's up? Kí ló ń sọ? Wọ́n kò sọ àwọn kò ṣẹlẹ̀ sí wọn bá ń sìn kárí mi wà ká ń pè mí ọ̀pá. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Nǹkan tẹ́ bá ti rí, ẹ má máa sọ. Nothing do Taye Currency. Mo wà nínú àgbàlá mi nílé mi, mo ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ mi. Normal náà ni pé tọ́mọ yẹn bá fẹ́ ṣe dáadáa, kéèyàn side ọmọ yẹn láti jẹ́ pé ó ṣoríire tí èèyàn bá rán ọmọ ní school tó lè ṣe dáadáa. So mo try láti side ọmọ mi pé kọ́mọ mi lè ṣoríire. Alhamdulillah, ó lè ti wọlé. Yusuf, ó ti di state honourable. Má dẹ̀ kán ṣe kí ni? Má dẹ̀ kán sọ fún ẹ. Why ẹ̀ sọ fún ẹ pé ọmọ Currency ó di state honourable nǹkan kan ọ̀hún ìyẹn ò ní ìdánwò ẹ̀ sọ fún ẹ. Ṣùgbọ́n sí tó bá yẹn sọ fún ẹ sí pé bóyá ṣe kí ni. This is another sitting room. Wọn ṣe lọ́kọ́ sínú ọgbà mi. So kọ́ bá lọ bìlí bóyá nǹkan kan. Àbíjà ló ṣe wọ́n àwọn gbá etí ẹ ní. Ok, inú ọgbà bá mi padà fún yẹn lé. Inú ọgbà mi nìyẹn. I call it, that's my pool. Yeah, my pool. Ṣé ti máa ń wẹ̀? Láti máa yẹ pé mo kàn fẹ́ níláì láti ṣeré ṣe nǹkan kan àwọn àdúrà yìí. Ibẹ̀ yẹn tí center mi wà lókè wọ́n garden like now. And Fẹ́mi kún ẹ, this another garden for me máa wà nígbà ikọ̀ bóyá fẹ́ gbatẹ́gùn jáde kan ni nígbà ìbọ̀sọ̀tà ilé mi orí òkè máa ń gbá table. Mo like table tennis. Mo ní table tennis bóyá ká lọ bẹ̀.
Bá mú yín.
Ẹ ṣó mo gbá ni? Ah, play ń sìn. Mo máa ń like láti gbá table tennis.
Ẹ pause, ẹ pause, ẹ pause, ẹ pause.
My table tennis. Ẹ mo máa like láti gbá table tennis nígbà. That's my sport. Ẹ máa rí, ẹ máa rí. Mo like swimming pool. Mo like swimming pool. So swimming pool kí n máa wẹ̀. Ẹ like láti máa gbá table. Table tennis, mo like ẹ̀. So àwọn tèmi náà máa ń wá, máa bá mi play. Wá Fẹ́mi, lọ sí dining mi, lọ gbé, lọ mú bat mi wá. Lọ gbé bat mi wá. So mo like table tennis. That's my sport. Ìyẹn ló jẹ́ kí n ṣe fit. Kò sẹ́ni olè máa ń wò pé àbúrò Currency o, àbọ̀mọ kékeré kan ni àbí kíní kan ni. Except Flenjor. So everybody see Taye Currency as a small boy. I'm still small boy, but I'm a big man. And I don't say big man like that. Kó má rò pé bóyá mo ń para, mo ń gbéraga. Tọmọdé náà bá ti àṣẹ láti di bàbá bàbá àwọn kan. Ṣùgbọ́n mo like láti máa gbá table tennis. So Bá mi pé ẹ fi mí lọ ara mi sí mi lọ ara náà lápá ẹ̀.
Àìsàn.
Play.
Ṣé o ti rí nǹkan tí mo sọ? Ṣọ́ọ̀tì ẹni tó jẹ́ máa wà, ẹ máa rí wàhálà. Ọjọ́ kó bọ́ọ̀lù.
Bàbá, please. Ṣé mo lè mọ̀ láti wọ́n ṣe?
Bàbá ta, mi mọ̀ play.
Gbé èmi o, pàṣẹ ló mọ tébù gbá.
James ready.
Pàṣẹ ló mọ tébù gbá. Gbé e jẹ́ ká rí. Báwo ló ṣe mọ̀ pé mo wà lórí ìlú?
Mo ṣe ìyá ṣe báyìí. Mo fi ń ṣe òun ní báyìí wọ́n máa dé lójú ọ̀rẹ́. Nǹkan tí wọ́n fi mọ̀ pé mo wà lórí nǹkan. Àwọn ẹni tí ń ṣe yìí, àwọn ẹni tí máa ní ṣe sílẹ̀ lẹ̀. Ta ló ní?
One, two.
Ẹ báwo ló ń ṣe?
Nice game.
Kẹ́mi wá gbé àga ìkúrò lẹ́yìn.
Ta ló wà bẹ́ẹ̀? Ta ni?
Èmi ni o. Ah. Ẹ ṣáà wà lórí ẹni tó ti ń rẹ̀.
5-4.
Hey.
Ṣé ìkan tí mo ti gbá lánàá?
James Ready Production.
Hey, ọ̀pẹ. 9-7.
It's Young to the Big Guinness.
Ooh. Hey. Oh. Nine block. Ah. Four. Ah.
Wà ẹ̀yin tí tẹ̀ ń wò wá níbi tí wọ́n máa ń ṣe ara mi ní ọjọ́ tí bá múnú ara mi dùn. Orí table tennis, I like it very well. Mo máa ń gbọ́ pé báwa sí pàṣẹ wọlé kò gba kò lè gbá table tennis gbà ẹ̀sọ́ fọ́gà ó máa ń try àgbàlagbà yóò ti darúgbó àwọn ọmọ 40s, 50s. So ẹ̀sọ́ fún ó máa ṣe bí mo ṣe lórí digital speed máa wọ lọ. Arúgbó tí bá gbé tá láti báyìí ẹ pè wá.
It's Yanti the Big Guinness.
Mo ṣe fún nígbà tó lé ní àbúrò tó kìíní ilé mo train ẹ̀ ní mo ṣe kí ni mo train ẹ̀ ní mo lè ní mo mọ̀ gbá iṣẹ́ tí wọ́n tí wọ́n ti bá ti wọ lórí pool tí máa ń gbà tí bá ti swim. I know how to swim very well. This is Taye Currency. Ọ̀kan lọmọ Oníbàdàn yìí tèmi tẹ̀ ń wò wá lé. Wọ́n sọ pé èèyàn ó young, ó ní láti máa ṣe sport bóyá kò ní nǹkan kan tó máa yàn láàyò. Maybe you know how to play table tennis, how to swim, how to walk, how to do anything. Maybe you can push weight, you can play football, so you'll be fit. You can't just be like that. Tó o ní nǹkan tó máa ṣe, kí o kò máa sùn, kó máa jí, kó máa jẹun. So ó ní láti burn fat. So anything tó bá máa ṣe, ó máa fit. That's why mo ṣe build bíbá fún gym center. Gym center ti mi nìyẹn. So àṣírí ẹwà mi nìyẹn. Tó bá ń gbọ́ Taye Currency, àṣírí ẹwà mi láti jẹ́ pé kí n fit. Máa yín bàtà àwọn big man, big boy. Even gan kú mi Kọ́lá Ẹlẹ́ja ọmọ ìyá rẹ̀ àjọ máa ń gba table tennis. You know how to play table tennis very well. That's me, Taye Currency. All my fans in abroad, Europe, everywhere. This is Taye Currency. I really appreciate you, Face of Africa and Adala TV. Welcome to Taye Currency. Enjoy yourself. Bye, my people.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.